Èmi ò mọ̀, ṣùgbọ́n daddy wa CSI ló máa sọ, but wọn ò dárúkọ oṣù o tí mo mọ̀ dáadáa. September báwo? Àwọn ò dárúkọ oṣù o. Anytime ló lè jẹ́ o. Ọlọ́run ló dẹ̀ mọ̀ gbà yẹn. Àmọ́ ọjọ́ o, àdẹ̀ tí mo ṣù bí èmi ṣe ń rí níṣìpáyá, mo dẹ̀ mọ̀ pé bàbá wa CSI wọn ò tí ì pé oṣù, wọn ò tí ì pé ọjọ́, but nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni pé notice yẹn, mi ò rò pé ó máa tó 20, ó máa ju 24 hours lọ. Ẹ jẹ́ ká máa múra notice 24 hours sílẹ̀. Ẹ jẹ́ ká máa múra notice 24 hours sílẹ̀ ní tèmi rí. Bóyá tó bá pẹ́, tó bá pọ̀ pọ̀ pọ̀, bóyá 48, mi ò rò pé ó tó 48 hours. Mi ò rò bẹ́ẹ̀ ní ìṣípayá tèmi rí o. Ẹlòmíì lè rí nǹkan mi o. Bàbá wa CSI dẹ̀ ló ní authority lórí yẹn, but ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Mi ò tí ì mọ ọjọ́ àti mọ oṣù, bàbá wa ló mọ̀ yẹn, but ẹ jẹ́ ká mú sínú ọkàn wípé 24 hours ni notice tá a máa ní. 24 hours ni, torí ọmọ Israẹli lọ́jọ́ sígbà tí wọ́n máa kúrò ní Egypt, wọn ò ní notice 48. Ọkọ̀ ní nísìnyí, ó yá, ẹ dìde, ó ti yá. 24 hours kò pé 24 hours tó ṣe àǹfààní kan lọ fi ẹ̀jẹ̀ síwájú òpó ẹnu ọ̀nà káàkiri káàkiri. Wọ́n dẹ̀ ṣe ṣe, ó ti yá náà nìyẹn. Wọ́n gbéra wọn lọ nìyẹn. So mi ò rò pé ó máa pẹ́ o. Kò ní pé bóyá oṣù kan láti pé September. Irọ́, ìṣípayá yẹn ò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó wà nílẹ̀, 24 hours ni. Kò ń ṣe pé bóyá date kan ti wà, bóṣù kan ti wà láíláí. Ìjọ tó bá máa ṣẹlẹ̀, within 24 hours ni. Ẹ jẹ́ ká fi ọkàn sí, ká ti ready, ká dẹ̀ ti ready. Ká bá ti gbọ́ fèrè, tá gbọ́ pé yẹn tí ìlú ń dún, tá ń jó, wọ́n ní ká kùn náà dìde, ká bọ́ síta pẹ̀lú aṣọ funfun àti flag wa. Ẹ jẹ́ ká bọ́ síta lágbára Ọlọ́run. Bó ṣe rí nìyẹn mà.